Ìgbàgbọ́ ṣá, ìgbàgbọ́ ààyè. Ìgbàgbọ́ ààyè kò jẹ́ pé èsùn, èkú. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, àrídájú rẹ̀ ó jẹ́ yé a wí ìgbàgbọ́ ààyè nì ó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Nínú Jẹ́nẹ́sísì orí 22, ẹsẹ̀ 1 dé 11, àbí ká kà dé ẹsẹ̀ 14 gan. Wàá rí i pé ìgbàgbọ́ ẹ̀rùnrìn kò jẹ́ pé ọ̀nì ṣá, ọ̀nìkan gbunduku ẹ̀yọ̀dá ọlé. Ìgbàgbọ́ ó ṣe iyebíye o. Ó ṣe iyebíye gan ju góòlù, wúrà òun fàdákà lọ. Gbígbé ìgbé ayé ìgbàgbọ́ ààyè, ó jẹ́ nǹkan jẹ́ pé ó lógo lọ́pọ̀lọpọ̀. Kọ́ bá wo ẹsẹ̀ 2 níbi mọ́ mẹ́rùn bá. Ibẹ̀ ni ibi kan Ọlọ́run ti ké sí Abrahamu. Abrahamu, àbá ìgbàgbọ́. Ọlọ́run kẹ́yà ṣe nǹkan, kẹ́yà ṣe òun ní gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ọ̀kaniláyà. Ṣùgbọ́n kọ́ bá wo ẹsẹ̀ 2, wàá rí i pé Abrahamu ó mú ìgbàgbọ́ ìmúra ọni rúbọ, ó mú sí ojúṣe. Ohun kan Ọlọ́run ké mú lè dá ọ lé. Ẹ̀jẹ̀ jọ̀ ń lójú pátápátá rárá rárá rárá. Ó dá ọ lé ọmọ ẹyọ kan ṣoṣo kò bí. Ó dè ṣetí láti yà mú rúbọ sí Ọlọ́run Olódùmarè. Ọ̀rá nǹkan ṣàfihàn wí ìgbàgbọ́ kẹ́ nínú Abrahamu, wí ìgbàgbọ́ ààyè ni. Wọ́n yóò gbé ìgbàgbọ́ Abrahamu nìbá kó gbé sẹ́gbẹ̀ẹ́ ìgbàgbọ́ tẹ̀rẹ̀. Ọ̀rá nǹkan ṣàfihàn rẹ̀ ni wípé Abrahamu láàrìrè èyìn, láàrí tẹ́tí sí ohun kí ìran ènìyàn ṣáá wí, láì mú èròǹgbà tọya rẹ̀ gan sójúṣe. Èyí ní mọ̀ wípé ó gbé Ọlọ́run ga ju kété ọ̀nìyàn láyé. N kò ṣe ni pé ìgbàgbọ́ ààyè kẹ́ nínú rẹ̀ nì. Ó jẹ́ gbé ìgbésẹ̀ gbígbọ́ràn. Wàá rí nínú ẹsẹ̀ 3. Lọ́rọ̀ kùtùkùtù, Bíbélì wí Abrahamu gbéra, ó gbéra o pẹ̀lú ọmọ rẹ̀. Lùgbà múrìn, ọ̀nà káyọ̀ mú mọ̀ wí ìgbàgbọ́ kẹ́ nínú ọ̀nìyàn, pé ìgbàgbọ́ ààyè ni. Òní yí pé hùwàsí ọ̀nìnì pàápàá kò mú gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ ni. Hùwàsí ni wàá rí ìrètí ìgbàgbọ́ nínú rẹ̀. Ìrètí wí n kò ń fẹ́ wí a ṣe é ṣe. Ìrètí wí Ọlọ́run ó yọ̀ lànà síbi kẹ́ ẹ sọ̀nà. Ìrètí wí mo ti gbà wípé ọwọ́ mi o, màá mú gbọ́mọ jó. Ìrètí wí kó ń bá lọ, òun àtọmọ òun wí wọn á dẹ̀ padà á súlé. Èyí ní lẹ́sẹ̀ 5. Ó wí hàn ìran ọmọ lẹ́yìn rẹ̀, ìran ìránṣẹ́ rẹ̀ kan jọ lọ sórí òkè nì. Ìkì dúró líbe o, ìgbàgbọ́ lèyí ni. Yí èmi àtọmọ, ẹ á lọ, ẹ á èdè sì yìn á. Ohun kì gbàgbọ́ kọ́ máa ń ṣe lèyí ni. Àṣẹ̀yìnwá àṣẹ, ẹ ṣe pé ó ti rí wọ́n ti padà pẹ̀lú ọmọ ni. Ṣùgbọ́n níbi kì gbàgbọ́ gbinlẹ̀ dé nínú ọkàn rẹ̀. Torí bá lọ gbọ́dọ̀ mú jí gbàgbọ́ nínú ayé rẹ, kẹ́ ẹ jẹ́ èyí kẹ́ ẹ láàyè, kẹ́ ẹ ṣe èyí kò ti kú. Ìgbàgbọ́ ààyè, ó máa ń gba Ọlọ́run gbọ́ bí ọmọdé. Ṣe kọ́ ọmọdé tí gba èèyàn òbí rẹ̀ kó ti gbà á gbọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ni kó bá ti ní ìgbàgbọ́ ààyè. Òun ní mú Abrahamu gbéra o. Ọlọ́run ké kó lulu àbá rẹ̀, ké kó ní orílẹ̀-èdè rẹ̀, kẹ́ ẹ lọ asúlù kan, kò á mọ̀ ọ́n. Ẹ̀ dẹ̀ débẹ̀ rí. Ìgbàgbọ́ bíi ti ìgbàgbọ́ ọmọdé ni. Òun ní ràn án lọ nínú Ibi mẹ́ka orí 22 Genesis, kó bá wo ẹsẹ̀ 8 lébẹ̀, ìgbàgbọ́ bíi tọmọdé, ẹ ní iyèméjì. Kó wí ọmọ gan ní sùkúrù wí kó bá ti délé o, kí gbé o aeroplane, ọkọ̀ ojú òfurufú, kí gbá a lọ àbá rẹ̀. Èsùn ká ṣe ká délé náà lé àwíhàn wí ẹ̀yin kan ra aeroplane á. Ìgbàgbọ́ ràn, ìgbàgbọ́ kọjá pé ọ̀rìnlẹ̀ wọn ló gbẹ́kẹ̀lé nínú àbáran. Báà náà ni Abrahamu ti ṣe líbe o. Èyí nímọ̀ wí ìgbàgbọ́ ààyè ní nínú rẹ̀. Kó bá dẹ̀ lọ sínú ẹsẹ̀ kẹsín níbẹ̀ náà, wàá rí òmọ́radà ìgbàgbọ́ rẹ̀. Èwí ọ̀nà jìn, èwí jí mi wá ọ̀nà múrin sí, èwí a ọ̀kan ṣoṣo mo bí, ọ̀kan ṣoṣo ọ̀gá ọmọ òlérí, bóyá Ọlọ́run rẹ̀ ti gbàgbé ọ̀rọ̀ rẹ̀ ni. Kéré wọn àdọ́gbọ́n sí i, ó rí bí òyì o ìgbàgbọ́. Yàtọ̀ séyìí nì lẹ́yìn òreyìn nínú ìgbàgbọ́ ààyè, wàá rí òṣẹ́gun ìgbàgbọ́. Òun lórí inú ayé Ábúráhámù nínú ẹsẹ̀ 12. Ilé sísìnyí o, ìmọ̀ rẹ̀ mọ̀ wí Ọlọ́run wí ọlágbára. Torí ọmọ nì, Ọlọ́run ti máa yàn mọ́ kó. Ṣùgbọ́n ọmọ Ábúráhámù ti mú rúbọ. Lẹ́yìn òreyìn, nínú òṣẹ́gun ìgbàgbọ́, Ábúráhámù dẹ̀ rí ọmọ nì, ó rí gbà padà. Kó bá lùgbàgbọ́ sínú Ọlọ́run Olódùmarè, ìgbàgbọ́ ààyè, ó dá mi lójú pé wà á ní ìṣẹ́gun ní kété oríkò ilé ayé rẹ̀. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Ohun kì ìgbàgbọ́ bá ti ṣe tì, èsùn kò yóò ṣe. Ire o.